Okay, welcome back to Gist Entertainment TV. Why Cute Abiola proposed to Juliana on Valentine's Day? Ẹ wo lọ́ọ̀yà Kúnlé tí gbogbo wa tún mọ̀ sí Cute Abiola, ó ti upload fídíò kan sórí ẹ̀rọ ayélujára ẹ̀, ìyẹn Instagram, níbi tó ti ń ṣàfihàn bó ṣe ń ṣe àfihàn ìfẹ́ tó sì ń fún Juliana ní ẹ̀bùn ìfẹ́ ní àyájọ́ ọjọ́ olólùfẹ́, èyí tó ń ṣàfihàn pé òun nífẹ̀ẹ́ Juliana gidigidi o, tóun sì fẹ́ẹ́ fi ṣaya, níbi tó ti mórùka dání tó sì kúnlẹ̀ tó sì na òrùka ìfẹ́ sí Juliana pé, "Will you marry me?" Ẹ wo àwọn fans lọ́ọ̀yà Kúnlé, wọ́n ti fárígá, wọ́n lélẹ́yìí tí lọ́ọ̀yà Kúnlé ṣe yìí, ó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ kù díẹ̀ káàtó, ó kù púpọ̀ káàtó ni wípé kí ni ká ti gbọ́, ìwọ tó o ti marry, tó o ṣègbéyàwó tó dùn tó lárinrin tí gbọ́gbọ̀n sì kan sí pàápàá, tọ́lọ́run ọba mi tó tún wá bless marriage ẹ pẹ̀lú ọmọ alálùbáríkà, tó o dẹ̀ tún ní happy home pẹ̀lú ìyàwó ilé ẹ̀, kí ló tún wá ń wá káàkiri lọ́dọ̀ Juliana débi pé o wá ń lọ propose sí Juliana lọ́jọ́ àyájọ́ olólùfẹ́ gangan gan, eléyìí tó yẹ kó o máa ṣe àfihàn ìfẹ́, kó o sì máa fún ìyàwó ilé ẹ lẹ́bùn ìfẹ́, kó o máa ṣàfihàn ìfẹ́, kó o máa fún lẹ́bùn ìfẹ́? O wá lọ propose sí Juliana lọ́jọ́ Valentine. Wọ́n ní ẹ wò ó, lọ́ọ̀yà Kúnlé, ó fuck up. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn fans ẹ̀, wọ́n ní ẹ má bá wí o, pé because Muslim ni lọ́ọ̀yà Kúnlé now, mùsùlùmí òdodo ni Cute Abiola now, ẹ̀sìn mùsùlùmí ó dẹ̀ fààyè gba ká fẹ́yàwó ju ẹyọ kan lọ. So since tó dẹ̀ ti wà up to the task, kí ló dé tẹ wá ń sọ pé kó má fẹ́yàwó méjì? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣáà ti mọ̀ wá, Gist Entertainment TV, àwa kì í mọ̀mú lòmú o. Nínú ìwádìí wa níbi tá a ti ń ṣe investigation wa wípé ṣé lóòótọ́ ni àbí irọ́, nítorí pé gbogbo wa la mọ̀ lọ́ọ̀yà Kúnlé, ìyẹn Cute Abiola, wípé adẹ́rìn-pòṣónú, ìyẹn aláwàdà ni. Ṣé skit lásán ni àbí ó real gangan gan ni lọ́ọ̀yà Kúnlé ló ń propose sí Juliana? Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ dẹ̀ like fídíò yìí, nítorí kẹ́ ẹ bá lè máa jẹ mùkútùn lóríṣiríṣi bó ṣe ń lọ láàrin àwọn celebrities wa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, a rí wípé skit lásán ni lọ́ọ̀yà Kúnlé àti Juliana ń ṣe o lọ́jọ́ àyájọ́ olólùfẹ́, kò dẹ̀ real rárá rárá rárá. Ẹ ṣáà mọ̀ lọ́ọ̀yà Kúnlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé adẹ́rìn pòṣónú aláwàdà kẹríkẹrí ni. Skit tí ó ṣe pẹ̀lú Juliana yìí, skit lásán, skit àwàdà lásán ni and is not real. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti tẹ subscribe button, kẹ́ ẹ dẹ̀ like yìí. Thanks for watching.